Dáadáa gbogbo wa yìí ẹ̀yin là ń wò, ẹ wo gbogbo wa ẹ̀yin là ń wò pé ó Ọlọ́run olóyè ni.
نظرت مبدأ أمري ثم مدرجه.
Níbo ayémọ̀bí níbo kan lọ fẹ́ kí n yà.
نظرت مبدأ أمري ثم مدرجه فقلت حمدا لربي مالك الملك.
Ẹdẹ ní abiyì lọ́wọ́ amúgbó àdúgbò ní. Ẹdẹ ní abiyì lọ́wọ́ ọ̀mùtí àdúgbò ní. Ẹdẹ ní abiyì kọ́dà lọ́wọ́ eléré ikú àdúgbò ní. Ẹdẹ ní abiyì. Bọ́bá yóò tán bẹ́ẹ̀ bá bọ̀ yóò ní bàbá dáadù. Bó ti wù kérí rẹ̀ ọdẹ àdúgbò ẹ káàbọ̀ bàbá. Ẹ ti dẹni àpọ́nlé.
فقلت حمدا لربي مالك الملك.
Ànábì Ibrahima, Ọlọ́run ìwọ Ibrahima, ìwọ Ibrahima, inni ja'iluka linnasi imama qala wa min zurriyyati qala la yanalu ahdiya adh-dhalimin.
عليه الصلاة والسلام.
Ẹ̀yin náà ẹ̀dẹ̀ ni aṣáájú lónìí, ẹ̀dá aṣáájú lónìí, àwọn tó ju yìí lọ́mọ tẹ̀lé yín. Ètò Ọlọ́run ni kì í ṣe báàrí. Àwọn tó ju yìí lọ, àwọn tó ẹ sọ pé ẹ káàbọ̀ bàbá, wọ́n máa tẹ̀lé yín lẹ́yìn. Ètò Ọlọ́run ni kò sì ṣe é bínú.
لم تنسني قط ربي بل وترزقني.
Ọlọ́run tí máa tó nǹkan nìyẹn inú ilé kọ̀ọ̀kan ó fi gbogbo àwọn òṣùpá kọ̀ọ̀kan síbẹ̀, ó fi ìràwọ̀ kọ̀ọ̀kan síbẹ̀. Ẹ̀yin tí bá wá ń jẹ́ ìràwọ̀ inú ilé kọ̀ọ̀kan bẹ́ẹ̀ bá ń bínú ẹ̀ bàtà àwọn ọmọ yín jẹ́. Ẹ bàtà àwọn ọmọ yín jẹ́. Ẹni ẹjẹ́ àwọn àjẹ́ láti bọ̀ tán wọ́n ti ba ntọ́ dáa jẹ́. Ẹ̀yin àjẹ́ tẹ́ ń bá ń bẹ ládùúgbò ní ẹ̀dá kùn yín fọ̀rọ̀ yín sọ̀rọ̀ Ọlọ́run ni. Ẹ má jẹ́ tìdí mu mi, ọ̀rọ̀ wa ọ̀jọ́ra wọn ẹ dákun.
لم تنسني قط ربي بل وترزقني.
Ẹ lọ lọ wo ìkà àti bọ̀tán kà kéé dáa. Fasafir bikalbika bayna alwara litabsura athara man qad zalam. Ọ̀yà èyí tó bá wà mọ̀ lọ́wọ́ amúra kankan kankan kan. Àwọn tá a jọ ké ètò mo ké yìí ni. Àádì Èkó ló mú dáná tó dáa bọ̀ ké ká mọ̀ tú Èkó ní mí tú alájà wàtá ní ìwọ dé tú ká gbọ́. Ẹ̀fàsáfír kó o dẹ̀ wò lọ gàràgà mo ní kíni ọ̀sán lọ́rin. Bàbá àdí akọ lọ́rin pọ̀ lọ́rin pọ̀ máa sọ. Fasafir biqalbika bayna al-wara wíwẹ̀.
فسافر بقلبك بين الورى
Litabsura athara man qad zalam.
لتبصر آثار ما قد ظلم.
Ìwọ náà wo bọ́ bá jálábòsí ládùúgbò ní ìhò ní dá lábọ̀. Gbogbo ẹni tí bá ń ṣàbòsí ẹ sọ fún wa, ìwọ ìyàwó bá ń bá ń ṣàbòsí ọkọ rẹ ò lè lábọ̀. Bẹ́ẹ̀ náà lọkọ tí ń ṣàbòsí ìyàwó ẹ̀. O ti sí ìyàwó rẹ lásán wò ní sí yọ̀fẹ́ tó ṣẹ̀ mẹ́ta. Àlè rẹ sì wá yìn ọ́. Ah, Allahu Akbar, bàbá amúdá náà wọ́n ṣàjẹ́ dáa fún un. Bẹ́ẹ̀ bá délé ìyẹn wà lọ sí jálajàla ń sùn lọ rírí. Ah, la ilaha illallah. Ó fìyà oorun jẹ́ ìwọ̀n gbóyún wálé wá báwọ̀, ìwọ wá ń sùn, yọ wá pé wọ́n ló lóyún, ìwọ wá ń kó mọ ọlọ́mọ.
فسافر
A ní òwò lọ gàràgà pẹ̀lú ọkàn rẹ tí bẹ̀rù ara rẹ ni.
بقلبك بين الورى
Láàrin àwọn ẹ̀dá ẹ̀ tọ́lọ̀ wọn bá dá.
لتبصر آثار ما قد ظلم.
Lọ wo nípa àwọn tó ṣàbòsí àwọn dà ilé wọn dahoro ni. Bọ́ba tí wàá ní àbòsí tiẹ̀ náà dahoro. Bàbá ìmọ̀ọ́mọ́ àríkéwìọ̀ ẹ wọlé bàbá àgbáyé dùnmọ̀ ń dùn níṣẹ́ àbí òdùn. Ẹ wọlé wọn wá sí àgbáyé ń dùn níṣẹ́ àbí òdùn. Àwọn ẹrú àwọn wá sí àgbáyé ni àwọn ọmọ wa ó tún sẹ́rù bẹ̀, ọmọ ọmọ wa ó tún sẹ́rù bẹ̀, ẹrú wọn wá sí àgbáyé ni wá. Àwọn wọn sọ àdì gbogbo nta ó fi wọn ṣe sábàbí àdìntàdà yìí. Bí ọba sáwọn ni bóyá òní ní ìbá máa kọ. Wọ́n máa bá tẹ̀lé wọn làbá là àmì ẹni ọkọ eré ẹ̀ lọ́dàrú ọmọbìnrin ọparí.
لا إله إلا الله. فشيخي أمين الله عبد وعلمني من بحر علمي ووعزه.
Ọkọ mi. Inú búdò mímà àti bá àti ṣe wá sí ó wà sí àgbáyé gbogbo ẹ̀yẹ mi.
وصيرني من عالم الوعز أن ترى.
Ọmọ kẹ́hún lọ́ọ́ máa àfa àtọ́ bá tẹ̀lé. Ẹ̀yin òbí ẹ mọ ọ̀dọ̀ àfa àwọn ẹ̀fọ́ ọmọ yín sí.
وما أنا إلا دعوة الشيخ منصبا.
Àlejò ọ̀rọ̀ wa.
فمن بركات الشيخ ما زلت مفخرا.
Ajẹ́kùnmọ́ bí.
جزا الله مفتي الدين خير جزائه.
Bàbá Alájí àgbà lórí bá a ṣe.
وتلميذه عبد الرحيم بكوثرة.
Ọwọ́ àwọn ìbẹ̀wò lẹ́ẹ̀mejì àwọn jẹmọ́ wa bá wa gbé.
وتلميذه عبد الرحيم بكوثرة.
Ẹ̀yin náà ẹ jẹ́ yín bẹ̀ ẹ jẹ́ yín.
وتلميذه عبد الرحيم بكوثرة.
Ẹ lọ wọjọ́ tó ń wà sí àgbáyé ti lọ lọ́mọdọ̀ àfa àtọ́ bàbá ọmọ kéwú sí. Bàbá Alájí àgbà òwúwo ẹ̀hànà tí wọ́n kú.
لا إله إلا الله.
Ó wà sí àgbáyé òwúwo ẹ̀hànà tẹ́ kú. Ẹ wá wò ó, bọ́ bá pè ọ́n wà sí lọ gbọ́ kásẹ̀tì ń wà sí àgbáyé kan. Farabalẹ̀ gbọ́, má yọ kó ń bẹ́ẹ̀, má sì fi kún. Bọ́ọ̀ bá ń lọ báyìí wọ́n pe àǹfààní lọ ni.
وتلميذه عبد الرحيم بكوثرة.
Ìmáàmù wa ní Bọ́lá ọ̀jà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tá a kéwú lọ́dọ̀ Alájí àbàtà.
وتلميذه عبد الرحيم بكوثرة.
Ibi kéwú tó lálùbáríkà kásẹ̀tì ń wà sí àgbáyé lẹ́nu mi lọ́ọ̀ tó jọ òkú àtàjà yìí lọ.
لا إله إلا الله.
Òun wà sí àgbáyé tí wọ́n ń tà lẹ́yìn ìgbà òkú tán. Ọwọ́ àtàjùgbà tí ń bẹ lọ.
لتاج لبيب أصلنا أدبية.
Bàbá wa ìmáàmù dàda tòní náà, ìmáàmù ọmọ dàda tòní náà, àdàbíyà ni wọ́n.
Allah.
Bàbá wa Dáwùdù, òní bàbá wa Dáwùdù ọmọ dàda àdàbíyà ni wọ́n.
بيني كلامك الله. لتاج لبيب أصلنا أدبية.
Wọ́n ti lè wù kọ́ ọmọ kéwú tó tọ̀ ọba lẹ́kọ̀ọ́ kún kéwú rẹ̀ ọmọ kankan.
لتاج لبيب.
Kò sí tó kọ́ bá Sètáni kò lẹ́kọ̀ọ́ ni, kò ní ládàbí.
Allah.
Gbogbo tó bá kéwú láyé tí ọba fi ládàbí kún tó ké kò ké kankan.
Ànábì gan àdàbíyà ni.
Àmọ́ sọ ń jọ́ sí anábì gan àdàbíyà ni.
كرمك الله.
Ó ní àdábà ní rọ̀.
ربي وأحسن تأديبا.
Wà sánà tàdí.
Àbádàbíyà gan ni.
لتاج لبيب أصلنا أدبية.
Àdàbíyà aráyé wa.
سلام من الرحمن من كان أكبر.
Bẹ́ẹ̀ ni ọba sọ̀rọ̀ àwọn àdàbíyà yóò ní ẹ wá o, ẹ dákun ẹ má ta sáwa o. Àwọn èèyàn àwọn àdàbíyà tí wọ́n tutù à tutù. Alẹ́ kọ́ ni.
Ó ní rò wá.
Aládàbí ń bẹ ní kì í ṣe pé àtún àárín.
لماذا لبست الكبر ما في عزته؟
Ajẹ́tùmọ̀ bí.
فكبر سيسكيك مياه الإهانة.
Ajẹ́tùmọ̀ bí.
وتلعن إبليس ترى فيك خلقه.
Ìtọ́ kọ́ bá nù. Ẹlòmíà ní mo ní ìmọ̀ ju lágbájá lọ. Ìwọ wo ìmọ̀ wo ló ní? Ìwọ tí wọ́n bí pé mo mọ̀ rẹ yìí dúdú bẹ̀ mélòó ni? Funfun bẹ̀ mélòó ni? Ọ́ dákẹ́ ni wọn ò bí ìyá rẹ̀ dá kọ́ dáhùn yẹn. Wọ́n bá tiẹ̀ wá yẹ̀yẹ́ rẹ̀ yányá ẹ wò irun níbi ká mi. Kéèyàn wá bí mi ké mélòó ni? Ọwọ́ mi ló sì wà, ara mi ló sì wà, ọkẹ́ tí ó dáhùn yìí tó jẹ́. Àgbo onímọ̀ ju kí ni lọ wá wí kòtìkòtì. Eré Facebook wa kún fún rédèrèdè. Àwẹ̀ tó ń bọ̀ o. Ọlọ́run jẹ́ oṣooju wa bóyá tí wọ́n tún wí inú àwẹ̀ nísìnyí pé ẹni ọba mú kọ́ ọyàn gan kọ̀ láàwẹ̀ bóyá yóò láti gbọ́ báyìí.
وتلعن إبليس ترى فيك خلقه.
Àwa mọ̀ yìí tá a wà eré Facebook wa lọ kún fáwọn àfa ìwíkúwí ìsọkúsọ rédèrèdè kí ni wọ̀nyí ẹ̀yin àlùsùnà gbogbo ayé Ọlọ́run jọ da fún yín. Ẹ dákun, ẹ fẹ́ pè wá lọ́dọ̀ Ọlọ́run ni, ẹ fẹ́ gbà wá wájú Ọlọ́run ni, ẹ ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ máa gbà lọ́wọ́ wa díẹ̀díẹ̀, ẹ má jẹ́ ó jẹ́ lépè. Ẹ dákun, ẹ dákun, ẹ má pín iná mọ́, ẹ̀yin kẹ́ ẹ ní náà, ẹ dákun.
Ẹ gbà lọ́wọ́ wa díẹ̀ díẹ̀ ni. Èmi ò rí Kùránì téèyàn ké fún wa tá a fi ní jẹun bí òkú. À bó lẹ́ ti ṣe. Àwọn olókùn fẹ́ kọ́ lóun fi rí jìyà wọn, wọ́n dáná. Sáwà dànù. Àjẹ́ náà ni. Ẹlòmíì ó sì jẹ́ báwọn yóò pé ha Ọlọ́run alihamudulilayi mo dúpẹ́ kọ́dà mo tún mú ìdí tó ń lọ nípa àwọn ọmọ mi mẹ́rẹ̀ẹ̀rin wọn. Ọlọ́run ò rí báyìí wọ́n sà sànú ẹ ní òkú yìí Ọlọ́run ó sì stamp ẹ̀.
الله.
Ẹ̀yẹ́ máa ṣe bá dùn àtàwọn ìmáàmù ṣe Ọlọ́run lọ́mọ yìí tí ó mú nú ẹ̀. Bàbá Dáúdù ọmọ dàda tuntun.
شيخ شيخ شيخ، والله يعصمك من الناس، لا تخاف دركا ولا تخشى، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Gbogbo ẹ̀yin àfáà tẹ̀ ń bẹ́ ń jòkó rẹ̀ tèmi náà ń jọmọ kéwu yín. Ọkùnrin kan joyè bẹ́ẹ̀ ti joyè.
فجاء عالم وهو يعزه
Bàbá ìmáàmù àríkéwòyọ̀ ọlọ́run jẹ́ àárín yín pẹ́. Fàjà àlímọ́nù
وهو يعزه.
bẹ́ẹ̀ ti jẹ́ yìí. Àfa kan wá dé wá bá ó mímọ̀ ọwọ́ wọ sàlámù alaykum ẹ bá ẹ mọ̀ pé oyè tẹ́jẹ́ lóde kákó jẹ balógun kákó irú balógun ajíkòbí mọ́dàkọ́ balógun mi balógun tèmi nu bàbá mi nu ọjẹ́ balógun ajíkòbí ọwọ́ wọlé lọ́wọ́ bá wọn ní ẹ mọ̀ pé oyè yìí.
أكرمك الله. فقال الدنيا مدرسة
Ó ní bàbá wa tó joyè bàbá wa ìmọ̀ ọmọ dada adúnìyà
مدرسة
madrasatu ilé ẹ̀kọ́ ńláyé.
مديرها الزمن
Pírísípà abẹ pírísípà ilé ẹ̀kọ́ tí ń bẹ nínú ayé mu òun ni gbà.
وأستاذها القدر.
Àwọn màálìmù bẹ̀ alikọ́dà òun náà ní kádàrá Ọlọ́run ẹ̀rí kádàrá gbogbo wa yìí kò sẹ́ni tí ó ṣàgbà Ọlọ́run nìkan ní kádàrá ó ṣàgbà. Ọba ìgbé kankan tó ń bẹ tó yẹ ká máa bẹ̀rù ju Ọlọ́run lọ kádàrá ló yẹ ká máa bẹ̀rù. Àwọn kan bẹ mọ́ ara rẹ̀ nísìnyí kò sì ní kọ́. Ẹnìkan kọ́ lọ́wọ́ nísìnyí pìtì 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 wọ́n ń kún lọ́wọ́ báyìí wọ́n ti ń lọ sí fọ́nísọ̀ gbogbo sí Ọlọ́run ó sì máa wọ pé ó ní tí mo kádàrá mọ́ ni pé sàárè rẹ̀ wọ́n lọ sìn ọ́ síbẹ̀ ní òní gbé bẹ́ẹ̀.
الله.
Nígbà èmi kọ́lé tán mo ṣe kísà màá ní yàrá kan náà lẹ́sùn oníkíni ládùúgbò wàhálà tí mo ṣe lẹ́yìn àbá mi tọ́lọ̀ ní owó tí wọ́n ń ná mi ní mi ra lẹ̀ wọn pa owó olówó kan pọ̀ mọ́nú ilé mi sì ń gbé wọn lọ tọrọ búlọ̀kù lọ́dọ̀ sínétọ̀ kan wọ́n máa ṣe ní ìlú sínétọ̀ ó fún yàn ládùúgbò èyí tó ń wá sí àgbáyé fún wa tálájà gbà fún wa yìí. Wọ́n kọ́lé wọn tábà yìí dé wọ́n kọ́kọ́ sun yàrá alákọ̀ọ́kọ́ nígbà lẹ́ máa mọ́ ní ẹgbẹ́ bẹ́ẹ̀dù sùn ní yàrá ẹlẹ́kejì wọ́n sì máa wí kótíkótí máa ní yàrá kan náà lẹ yàrá kan náà lẹ ẹ̀sìn náà bẹ́ẹ̀. Ó tún dalẹ́ báyìí dé mo ní wọ́n gbóúnjẹ mi wọ́n yàrá tí wọ́n sùn ó di yàrá ẹlẹ́kejì nígbà tó kí ìsáyè kan tó jẹ́ ọ̀gá ẹgbẹ́ mọ́tòrásì wọn sùn yàrá ẹlẹ́kẹta kó tó di pé ẹ máa lù lẹ́yìn mi ni wọ́n kọ́kọ́ lu nǹkan mi náà.
أكرمك الله.
Àwọn obìnrin wọn ni wọ́n ráyé wá tí ọ̀dà ẹ̀yin kọ́ ni ẹ ṣe wàhálà tán ẹ̀ ń kú tábà yìí dé tọ́ba láwọn sunkún tán àwọn dárò tán ń lọ rí ọ́fíìsì àná yàwá gẹ̀gẹ̀rẹ̀ báyìí.
أكرمك الله.
Ìyá sílíbà àrí alásàlátù lánàá sẹ́ǹgbọ́rọ̀ bàbá tọ̀hún tó ṣe wàhálà ń bẹnu sàárè tí wọ́n yí òun kabẹ̀ bí ń jìyà lọ́wọ́ ni bí wọ́n ń nà lọ́wọ́ ni bọ́yà núlẹ̀ ni. Mo dúró yìí wo sàárè kan báyìí wọ́n ń pe ẹranko kan ní mo gbàgbé orúkọ ẹranko yẹn. Mo ní ẹranko yìí níbi sàárè yìí ó sì wọnú sàárè yìí lọ láìla ó sì kọ́kọ́ gbé báàsì kan ó gbé jáde ó gbé sórí sàárè yìí báyìí ó tún wọbẹ̀ lọ ó tún lọ gé ìwà ń sọ fún ẹni dáa mo ní wá ẹrin ìyàn ní gbé jáde ń gbé lọ ilé rẹ̀ yìí lọ jẹ́nu wa. Ibẹ̀ nù wa yìí náà tí wọ́n jẹ tiẹ̀ náà. Ẹ̀yin tẹ́ ẹ bá ń saburú ẹ fi kú ṣe wá àti wọn ara yín àwọn àdóòsì àdóòjàmọ̀ rádaràda ọ̀gẹ̀dẹ̀ tí ń kán omi gbogbo rédèrèdè tí ẹ sọ mọ́lẹ̀ wọn ẹ lọ já kínní dànù kẹ ẹ mú tẹ̀sùbá ẹ bá mi kó lóògùn bá mi kó lóògùn gbogbo àwọn ológun àná èyí tí wọ́n wà lìjánà bẹ nínú wọn torí pé oògùn wọn tí wọ́n ní rere ni wọ́n yìí sí.
الله.
Ẹ̀yin tó ní ẹ̀mí ṣe rere mọ́. Gbogbo ẹni bá dìbò, ee ládùúgbò ni a ṣe kíta fún wa bí wọ́n ní wọn ní mímọ́ lérí ìbò kí n tiẹ̀ ìjọ ràmọ́nì ti débẹ̀ èlò wọn fún bàbá ẹ̀. Bíríìjì mọ́rò ní já lọ ní sọ́bàdì gbàtà bá kú tán ẹ̀yin tẹ̀ ń ṣe APC ṣé ẹ̀ lè lọ sunkún lẹ́wọ̀n rẹ̀ pé ẹ ṣe kọ́da àwa ti yín nìyí ṣé ẹ̀ lè lọ bẹ̀ ni eré yín dàrú ni.
وتلاميذها.
Ń bọ̀
أكرمك الله.
ntí n bá wí mọ kájú ẹ̀.
ما شاء الله.
Gbogbo tí ń jẹ́ APC ẹ̀yin lẹ́ ń lò gbà lọ́wọ́. Gómìnà wa Abdulrahman gómìnà dáadáa ẹ̀rí bá ti ń gbádùn tu àmì àlà. Sáà máa gbádùn nísìnyí. Gómìnà wo ló ṣe irú ìdílé náà? Ẹ lọ gbogbo ọ̀nà lọ́ní ẹ gbogbo ẹ̀ wọ́n ń ṣe lọ́wọ́ nísìnyí. Ẹ lọ gbogbo ọ̀nà tẹ̀sán yọ̀ ní ń dàbọ̀ nítorí bẹ́ẹ̀ dọ́jà. Àwọn olóṣèlú yìí tó ń ṣe yìí rí. Gbogbo ẹ̀ lágbádùn rẹ̀ yìí. Gbogbo ẹ̀yin APC ẹ dákun ẹ ṣe mítìnì ẹ lọ bá gómìnà. Ẹni bíríjì mòrò kí wọ́n bá wa ṣe èèyàn máa ń kún bẹ́ẹ̀.
الله.
Ẹ máa ṣe mítìnì òsì lójoojúmọ́. Ìyá à ń lọ mítìnì mítìnì wo gan. Ẹnu wọn 10,000 tán fún ọ ńbẹ náà ògógóró ló fi mú. Ìyá rẹ ò jẹun òṣèlú bàbá rẹ ò jẹ́. Lọ́wọ́ lọ kó oògùn jáde pé gbogbo ẹjọ́ bá dìbò fún MR ẹgbẹ́ wa níyà MR o. Èyí bó ti rí náà lórí mu. Àyè bó ti rí náà kọ́ wọ́n ń dáwó mọ́sálásí kò sóko rẹ lára pákó tí wọ́n ń dáwó sí. Gbogbo ẹ̀yin àfa ẹ̀yin màmú Ọlọ́run san yín lẹ́san dáadáa.
آمين.
Ta ni fún yín lówó nísìn? Ọlọ́run ní ntẹ́ ẹ bá rí náà lè ń jẹ. Àfọ ọlọ́jẹ̀.
وتلاميذها البشر.
Bàbá adáàbò ọmọ dàda tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín. Àwọn ọmọ ilé ẹ̀kọ́ ayé
البشر.
àwọn èèyàn ni.
ومهما عشنا لا يبقى إلا الوفاء.
Bá ti máa lo lọ́nu, á da ọ̀tún pọ̀ mọ́ kínní, á da kìnní pọ̀ mọ́ tún, á dòsì pọ̀ mọ́ kínní, bá ti máa lo gbogbo ẹ̀ lọ́nà nù.
فقم بساما.
Bàbá ìmọ̀mọ́ ọmọ dada, gbogbo ẹni tí bá ti bọ̀ wá kí yín, ìmọ̀mọ́ sì wàá mọ̀ lẹ́nu, aṣáájú náà tún ní wọn.
أكرمك الله. Bẹ́ẹ̀ni.
Àbí láàrin àwọn mọ̀mọ́ tí mo jókòó ní yín orí rẹ̀. Bàbá adáwọ̀ ọmọ dada tuntun,
كن بساما.
fresh ìmọ̀mù ọmọ dada.
أكرمك الله. أكرمك الله.
Orí the youngest Daud ọmọ dada, the shining Daud ọmọ dada. Muta fatawakkal ala Allahi inna Allaha yuhibbul mutawakkilina.
فبما رحمة من الله لنت لهم.
Ọlọ́run wà ní Muhammad. Yé ààrẹ ni Yorùbá ní Muhammad.
فبما رحمة من الله لنت لهم.
Ẹ dákun ẹ wọ àyà ni ṣé ráàmà tí àbí ìwọ lábẹ́?
فبما رحمة من الله لنت لهم.
Ajẹ́kùnrin má dààmú ara rẹ. Ṣé ráhàmà tí ni àbí ráhàmà ta?
فبما رحمة من الله لنت لهم.
Yusuf ti fẹ́ bá mi wò ẹ́ ṣé bẹ́ẹ̀ náà ni. Ọlọ́run wà ní Muhammad.
صلى الله عليه وسلم.
Àánú ni látọ̀dọ̀ èmi Ọlọ́run.
لنت لهم.
Nàfẹ́ ní kí wà nábì ọ̀rọ̀ fún wa. Ẹ̀rọ fún gbogbo èèyàn. Bàbá wa Dáúdù ọmọ dàda tuntun ẹ̀rọ fún kálukú. Ẹ ṣe rere ayé bù yín. Ẹ ṣe rere ayé sọ̀rọ̀. Ta ni ó joyè? Ta ni rí wí? Bẹ́ẹ̀ bá ti rí tí wọ́n ń ṣàdúrà fún Dáúdù tàná kí Dáúdù tòní kó fura sí rẹ̀ ni o. Ike aláyẹ̀ jẹ́ akọ́kọ́ ṣàdúrà náà. Àbá Dáúdù tàná ọlọ́wọ́ kẹ́ wọn. Irú ọ̀rọ̀ báyìí ọmọ sí ni ikú o. Wọ́n wí fún Dáúdù tòní pé nǹkan ṣe nù.
Báwo bá ti di báwọn kẹ́yìn ó fura ni. فبما رحمة من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك.
فبما رحمة من الله لنت لهم
Bí ẹ bá ṣàánú lọ́dọ̀ mi Ọlọ́run ni ìmáàmù Abímbọ́lá lẹ́ńtà làwọn ni mo fi ní ọ̀rọ̀ fún wọn ẹ̀rọ̀ fún kó wá.
ولو كنت فظا غليظ
Bẹ́ẹ̀ bá lọ jẹ́ni tọkàn rẹ̀ bá lé kankan kan ní ìwà nẹ́bì bọ́ bá rí bẹ́ẹ̀.
لانفضوا من حولك
Orí lanfaddu min hawlika.
لانفضوا من حولك.
Wọ́n ó tún kálẹ̀gbẹ́ rẹ̀ wà nẹ́bì. Àánú ni mo fi ṣe fún ọ kó ọ̀rọ̀ fún wa. Ẹwà dúró ìmọ̀tá nẹ́bì rí. Ta ló lè rí ìdajì? Ta lè rí irú ẹ̀? Aisha ń sọ fún anabi kẹ́ ṣé ìwọ tí wọ́n ń pè lánàbì Ọlọ́run náà ni. Ha! Tòun ti pé mi ti sànàbì Ọlọ́run tí ń ṣe sẹ́wù tí ń ṣe wòlíì tí ń ṣe mọ̀kádàmù tí ń ṣe nǹkan kan yìí. Kóbi mi wá sọ fún mi ẹ máa lọ wọn máa rọ́ tẹ̀lé lẹ́yìn àfáà náà nì. À yóò díjà o. Aisha wa ni ahadha alladhi tazunnu annahu nabiyyun. Ṣé ìwọ táwọn èèyàn ń rò pé òjíṣẹ́ Ọlọ́run ní ọ̀nà ni? Jẹ́ mọ́tà nàbí wí.
Ya Aisha.
Ànábì ní ìwọ Aisha, ṣé ìwọ náà gbà fún ànábì Ọlọ́run ní mí ni?
Awalam
Ẹ wo bá ànábì tọrọ wí. Kò fún gbajú. Ṣé ìwọ náà ọgbà? Mo kí ọ̀gá mi lógun lógun lórí àbúrò lọ́kàn wọn. Ọ̀gá mi tó kọ́ mi mọ́tò nù.
Akara wakala ẹ sì mọ́.
Ọlọ́run wá mú fún mi. Lèmi náà ó lóun fẹ́ kéwú, èmi náà wá kọ́ lálùkùránì ni ó ṣe wòlímọ̀ lọ́dọ̀ mi. Ọ̀gá ń kí ọ̀gá.
فبما رحمة من الله لنت لهم.
Ẹ rọ̀ fún wọn ni, ẹ rọ̀ fún kálukú. Walau kunta fassan galizal qalbi lanfaddu min hawlika.
ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك.
Àbáwí fún yòókù. Bọ́ ọba lè kankan kan tó ọba jọ kàn rí ó lé tí wọ́n wí tọ̀hún tó gbà tí wọ́n wọlé ìtorí tinú rẹ ló ṣe ìwà nẹ́bí lanfaddu min hawlika.
Min haulika.
Wọ́n túká mọ́ ọ́ dà.
ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك.
Gẹ̀lí sọ̀rọ̀ kọ́lì.
Wọ́n túká mọ́ ọ lẹ́gbẹ̀ẹ́. Bọ́ ọba ń já sáájú ilé tó ọba rọ̀ lọ́kàn, Ọlọ́run ò sóore fún ọ. Bọ́ ọba ń jẹ́ lérí ẹgbẹ́, bọ́ ọba rọ̀ lọ́kàn, Ọlọ́run ò sóore fún ọ. Irú bàbá gómìnà nísìnyí, gbogbo yóò ta lè sọ sí wọn, wọn gbọ́dọ̀ fèsì, wọn ò sì gbọ́dọ̀ bínú.
لأن أكرمك الله
Àwọn eléré wa, ọmọ ránṣẹ́ wa ní gómìnà.
كما قال الرسول
Àìrọ́dọ̀ wọn dé nì, ìbọn wọn kó lọ́wọ́ yìí. Bàbá sì wàá dìbò, ẹ ní ìbọn wọn halẹ̀ mọ́ wa. Báyìí bá wàá di ìtàn tẹ̀ ti débẹ̀. Abala rí wọn mọ̀ sí rí. Ibi táwọn aṣáájú wọn ti jìyà wájú ọlọ́jọ́ àlùkìyámà nù. Ẹ wo bí wọ́n bá Nàìjíríà dé. Ẹ wò yà tí ń jẹ ọmọ Nàìjíríà. Ẹ wò ara tí ń ní ọmọ Nàìjíríà. Ẹ wà ìró jẹjẹ ọmọ Nàìjíríà. Ẹlòmíì kú ládùúgbò wọn wá lọ rú táǹkẹ̀. Lẹ́yìn sáyì, wọ́n gbé dákun Ọlọ́run ní gbẹlẹ́yẹ yín. Ẹ ṣàánú mi. Ọgbà gbogbo ọgbà mọ̀tò ọ̀rọ̀ àyà ọjà ọ̀rọ̀ jàǹjà ẹran ẹ̀yìn lẹ́yìn ẹran fresh ẹ̀yìn lẹ́yìn rà yìí ọ náà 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 ọ̀rọ̀ di ẹ̀yin náà kẹ́ wá ń jẹta tẹ̀ náà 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 nǹkan ṣe yín ni gbé dákun má bínú má bínú bá ń fi egun náà kún àwọn fún gbogbo èrè dèdè tí sisi ti kùn láago 11 alẹ́ ọwọ́ ara ó gbé wálé ọ̀rọ̀ arú ọ̀rọ̀ àtẹnu wọn tó wó ká ó mú wálé ó sì ra gàrí wọ́n tẹ̀ bá wọ́n jẹun ó tún dijọ́ kejì ó gbé masíìnì ó wá gbé gálọ́ọ̀nù 5 litre ó fi kọ́ báyìí.
Alẹ́ ló sì lọ. Àtàkù alẹ́.
Ẹ̀rọ àwọn ọjọ́ da omi ẹ̀rọ ṣàánú mi ìyàwó mi ọ̀rọ̀ ibi lọ́wọ́ ni èkó wa tán mọ́ mi dì í owó tọ́lọ́ bá ní ẹni dágbọ́n fún mi 100 naira òun 200 naira òun 500 naira ó tún kó mbẹ́ wọn o ó tún tì í orúkọ òun ti jìnnà dáadáa ó tún bá wọn bí wọ́n jẹ́ kó ọlọ́wọ́n jọ dá fún yín olú tó ṣe mí ò ní ṣe yín nǹkan náà ṣe ìyàwó mi bẹ lókè òyì ọgbà gbogbo ẹ̀ wálé Ọlọ́run sáà ní ọpa bíi 5,000 ó tún ya ọjà ntẹ́lómi ń jẹnu o ìwọ tá a bá wá ní kó o pè ìyàwó rẹ pé rámọ́ ǹjẹ́ bàmọ́ yẹn ní ẹgún tó o bá kírun ayé rẹ bàjẹ́ Ó ṣe ẹ̀sìn láyé, ó tún ṣe gbálẹ̀ kí á mọ̀ gbogbo ẹ̀yin tẹ́ kọ̀ọ̀rún lẹ̀ tẹ́ kí. Ẹ sì wọ mọ́sálásí mi, wọ́n sì mọ gbogbo ẹ̀. Àwọn ọmọ ìdí bẹ́ẹ̀ ń ta, àwọn tí bẹ́ẹ̀ ń junction, láwọn ọmọ tá a sọ ló kọ, táwọn ìmáàmù tí wọ́n pẹ ẹran, tẹ́ ẹ jẹ́ wọn jẹran jífà. Àìkírun rẹ̀ ẹran jífà lájẹ. Bẹ́ẹ̀ náà ni wọ́n tó ṣe wòlímà. Tó ń gbé tóun ló lè gbé, tóun ló lè gbé òhe.
Sóun ló lè gbé.
Àlọ́ òun ló lè gbé, òun ló lè gbé òhe.
Òun ló lè gbé.
Alẹ́ wùtá nàbí bọ́ọ̀lẹ̀.
Sóun ló lè gbé.
Àfàkànmú oníwòlímà.
Sóun ló lè gbé.
Gbogbo ẹni tẹ́ kí Kúránì tẹ́ rí ké mọ́, eré yìí dàrú ní ayé àti àlìkìyàmà. Gbogbo màálù tí wọ́n jẹ nínú ilé yín, wọ́n jẹ màálù jífà. Ẹ̀rí Kúránì ké mọ́.
Àforin.
Àwọn aké wọn kó Kúránì fún wọn lẹ́sẹ̀ mọ́ lásìlásì olùsì èpè ní sẹ́. Abarakala tí bí ẹni wọn lè kó òun lábí kúrẹ́sì ìlàbí. Ọlọ́run ní sọ fún yín pé kò ní yẹ yín.
لأن أول الغضب مجنون.
Bẹ́ẹ̀ bá lọ mọ́sálásí ẹ̀ ń bá àwọn ọmọ yẹn ọkùnrin dání. Ànábì pàṣẹ ẹ kọ́ wọn lẹ́sìn ẹ ráyé náà ti dání. Gbogbo ẹgbẹ́kẹ́gbẹ́ ní bẹ láyé nìsín kò sí àdúgbò tí àwọn ọmọ ẹgbẹ́ wọn ní òsì. Ó dọ̀ wọn bá wá ká mi mọ̀ kẹ́ tó mọ̀ pé tiẹ̀ ń sẹ́gbẹ́. Yọmọ kírun dáadáa, yọmọ wọ jàlábí àwáìtì, níjọ wọn bá dé tìbọn tìbọn àtàkè ẹ àwọn ẹ ọ wà bẹ́ẹ̀ ẹ ní mọ̀ oríjọ wọn bá wá ká mọ́. Ẹ kọ́ àwọn ọmọ yín lẹ́sìn, ẹ máa fọ́ Ọlọ́run mọ́ wọn. Ọlọ́run ti ń bẹ lára bàbá wa Dáwùdù ọmọ dàda tòní ẹni wọ́n fi rí bí wọ́n ti rí, làwọn náà fi rí bá a ti rí.
كرمك الله.
Ẹnu Fátíà tí àwọn màmú ń ké fún wa ní tá à ń ṣe àmín. Ọlọ́run ọmọ tí fi ń ṣe lára wa.
الله.
Ẹlòmí yóò sì sáámi. Mọ́sálásí ni wọ́n burú.
أكرمك الله.
Wọ́n ṣe mítìnì ni gbogbo ayé ànípa lọ mọ́sálásí o. Tọ́ba kí Fátíà tọ́ba ní kẹ́rin máa ń lóbi alẹ́ yìí wọ́n ẹnìkan ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Ìmáàmù mọ̀ pé wọ́n ti da nǹkan rú. Òun gbọ́dọ̀ kankan. Alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka mọ́tìrìbì wọn kí wò.
أكرمك الله.
Wọ́n ní gẹ́rì màgìlúbi òun tó ń dùn alayhim wala dàlí ó di wẹ́lu.
Sáàmì.
Ọ̀gbọ́n kẹ́ni kò sí yìí sì ń wò wọ́n pé wọ́n ń bẹ lẹ́yìn mi bá mú. Dàdá ni wàá lọ ọlọ́wọ́n jọ̀dá fún yín. Èmi fẹ́ ṣe á mú. Àmúwọlé ni ọba sáámi gbogbo alábàkúrò àrè kọjá ó ní kò ní jẹ wọn ọmọ ẹyọ tèmi kúrò láàrin wọn ẹ̀dá kòtò ọdọ ara yìí lè mi. Ẹ̀wọ̀n tẹ̀ sọ mọ́sálásí dà ilé Ọlọ́run.
الله.
Gbogbo ẹni ó kírun mọ́sálásí ọ̀tẹ̀ wọn ò ní irun. Ànábì Ọlọ́run ní lamasjidun lamasjidun khussisa ala taqwa.
على تقوى.
Wọ́n ànábì ọ̀gbọ́dọ̀ kírun bẹ̀. Èyí tá a fi pèlè rẹ̀ lélẹ̀ pẹ̀lú ọkọ̀ àwọn Ọlọ́run bẹ́ẹ̀ ló ti kírun. Ànábì lọ́lọ́run sọ yìí fún o. Ńgbà wà lọ tán tọ́ ọmọ, ńgbà wà lọ tán tọ́ ọmọ ilé rí.
لأن أول الغضب مجنون.
Bàbá wa Dáúdù ọmọ dàda tuntun ní wà ọ̀dọ̀ wọ̀nyí ẹ má máa bínú níbi àti lọ́nà torí pé àkọ́kọ́ bínú
أول مجنون
wèrè ni.
وآخرها الندم.
Àmọ́ gbẹ̀yìn ìbínú àbámọ̀ ni pé ah Ọlọ́run o, ìmọ̀ pé bàbá Mọ́gàjí náà wà wọ́n ní kọ́dà wọ́n fà mí mo ti wọ́n ẹ̀rí tó máa sàbámọ̀ ìgbẹ̀yìn àbámọ̀. Ó sì ní àgẹ́ ọwọ́ ọwọ́ àti náà lóye ìwọ lọ́ba arọ́ mi ọmọ fẹ́ sí lọ. Òun rọmi tán bọ́ kọsẹ̀ ní àgé bọ́lẹ̀ pa àgé fọ́.
والكاظمين الغيظ
Ó wojú arúgbó rẹ̀ lọ́kọ̀ pé yé àgé tí fi ń sin lọ́run lọ́fọ̀ yìí.
Sọ wọn ṣàgbákò báyìí.
Ọwọ́ amú àyà wá.
الذين ينفقون في السراء
Àwọn tí máa ń náwó wọn. Bọ́bá dídẹ̀kùn yọ̀ náà.
والضراء
Bọ́lá ń bá múnira wá yọ̀ náà.
والكاظمين الغيظ والعافين عن الناس.
Ọ̀wọ̀ ikú lòpin ìrìn àjò ẹ̀dá gbogbo wa látọ̀kù o. Wọ́n ń kẹ́ parí ọ̀rọ̀ tí ń bẹ láàrin àwọn ẹbí yòókù. Ẹ má dà sí kéésì ọ̀rọ̀ lẹ́nu kẹlẹ̀ dà sí.
Ẹ má dá sí o.
Kọ́lá bí lè mọ̀ mọ̀ wáyà yìí lè mọ̀ mọ̀ kàbùkù ni.
Yọ kà bù.
Ilé wa ni ẹbí wa ni kò ní yẹjú kọ́lá bá déwájú Ọlọ́run á tún dìtẹ̀ à.
Ẹ má sàṣà látúkàn yìí.
Ẹnìkan má sàṣà ládùn kan ní. Kò ní yẹjú. Bọ́ ọba lọ́rọ̀ òní tán bí wọ́n bá wá tán kọ́. Ọ̀ Sàtàn. Ọ̀tàn. Wọ́n ní wọlé àfihàn àdínáàsì àtàwọn tí máa mójú kúrò fún yàn.
الناس
والله يحب المحسنين.
Sọ nígbà tí ẹrú nígbà tó ní wàlẹ̀ káàsì mi ìnàlẹ̀ gbẹ́sà. Ọ̀gá mi àtàwọn tí máa gbé bínú mi Haruna Rashidi ní ìsìn bínú mọ́.
والعافين عن الناس.
Nígbà tó tó wí yìí ni Haruna Rashidi ní mo sì mójú kúrò fún ọmọ yọnu sí ọ.
والله يحب المحسنين.
Ẹ bá bá gbọ́ Fúlàní kẹ́ni ẹni wallahu yuhibbul muhsin ẹ̀wí bẹ́ẹ̀.
والله يحب المحسنين.
Àwọn ọ̀gá mi wallahu yuhibbul muhsinina. Haruna Rashidi ní ẹlẹ́kẹta tó wí mọ sọ́ọ̀dọ̀ ọmọ okú òlẹ́rú lónìí.
La ilaha
Ọwọ́ amúra wọn pé kò ní í tán. Òléyàwó rẹ̀ jáde wọ́n ń pè ọ́, bàmọ́gàjí pè ọ́, Dáúdù pè ọ́, àwọn àgbàlagbà nínú ẹbí pè ọ́, mọ́gàjì á pè ọ́ gbò. Dìndìnrín ní ọ́.
Allah.
Ẹni tí ń bínú tọrẹ níbẹ̀ kó mú tẹ̀sùbá kó dúpẹ́ fọlọ́run. Ẹlòmíì bínú lẹ́kọ̀ọ́ nìkan yà sí. Àwọn kò ń gbọ́ bá yá yọ jáde. Bí tí bínú sínú, òun náà wá mínú lé.
wèrè ni.
Ayára bá ń gbé gbogbo wa. Túdí ẹ̀sìn mi lórí bí bàbá mi ti bínú, bí bàbá òun ti bínú nù. Àwọn kò àfikún tó kó sí mbẹ́lẹ̀. Ìbínú rẹ̀ ló bí tó báyìí. Àkọ́kọ́ ìbínú wèrè ni ìgbẹ̀yìn ẹ̀ àbámọ̀ ni.
وكن نفعا للناس.
Bàbá wa ìmáàmù ọmọ dàda, bàbá wa Dáúdù ọmọ dàda, ẹ jẹ́ ìmáàmù òbí àbálọ̀ yìí. Bàbá Dáúdù ọmọ dàda. Ẹ wá jẹ́ ẹjẹ tí ọmọ sàwọn yẹn láǹfààní.
كن نفعا بلسانك
Ọ̀rọ̀ tẹ́ bá sọ ẹjọ́ jọ̀rọ̀ tí ó sì yàn lábọ̀ pé bàbá Dáúdù ọmọ dàda lọ sọ ọlọ́mọ sàjọ dàbí bàbá Dáúdù náà ẹjọ́ ọ̀rọ̀ tí ọmọ sàwọn yẹn láǹfààní.
وبيدك
Bàbá Dáúdù ọmọ dàda ẹjọ́ wọ ẹ̀yìn ọmọ tọrẹ.
ولا تكن ضرارا
Bàbá Dáúdù ọmọ dàda tuntun táwa pẹ́tì lónìí. Ẹ má níyàn la.
ومقهرا
Ẹ má sì ṣe mọ́tòmọ́tò bẹ́ẹ̀ ni ọjà dínú lé mi ẹ má ṣe bẹ́ẹ̀.
ومقتلا
Wọn ò ní í ṣe yíwọ̀n tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
وكن عادلا ولا تكن خائنا.
Wa kun adilan wala takun kha'inan.
أكرمك الله.
Bàbá Dáúdù ọmọ dada dọ́gbadọ́gba ni ẹsẹ̀ gbogbo nǹkan Ọlọ́run yìí ni ẹ má bẹ̀rù, ẹ má bẹ̀rù ẹnìkan. Wala takun kha'inan, ẹ má jọ jàmbá. Bá a ti jókòó yìí ó jàmbá ń bẹ láàrin wa ní ìlọgbà kò ló ń kà bá a ti jókòó yìí. Ọkọ ń ṣe jàmbá obìnrin, obìnrin ń ṣe jàmbá ọkọ. Olùdó àlìkí àmọ́ ká tó dá wọn mọ̀ mọ́. Ànábì nígbà mọ́ lọ Isra wal Miraj tí gbogbo nǹkan. Nígbà mi ànábì dé jàǹnàmà, obìnrin ní òkú jàǹnàmà dúdú àlìkí àmọ́. Ànábì ló wí bẹ́ẹ̀ o, ń gbọ́ máa wí rédèrèdè níbi tó dúró sí. Ẹnu yìí sọ ti bí sùkú àgbàdo ni, kò sọ̀rọ̀ tẹ́ ẹ lé sọ. Nítorí mọ́ tó ti ń pọkọ rẹ lé lérí ibú. Kíláàkù tó sọ sẹ́nìkan tí ó dùn. Omi iná wọn eyín òkè funfun tìsàlẹ̀ dúdú ìjẹkújẹ. Ànábì nígbà mọ́ lọ Isra wal Miraj mọ́ á lọ yìí inspect gbogbo nǹkan. Àmọ́ bá wọn sílẹ̀kùn jáde mọ̀ fún mi, obìnrin ní òkú bẹ́ẹ̀ dúdú àlùkìyámà.
Allah.
Ọmọ mi ẹlòmíín bẹ nísìnyí ọmọ mẹ́fà ló bí. Nísìnyí bí wọn. Ẹ̀sìn máa wo obìnrin mẹ́fà ìsákan wọn dè wákà. Ẹ lábẹ́ tẹ́ntì gírín ní mẹ́lẹ̀ àwọn Aláàjì wa àtàwọn ọ̀rẹ́ wọn. Ọmọ tó lọ ń bá mú wa jẹ́ ọmọ.
Ọmọ tọ́lọ́ ń bá wọ̀ jẹ́ ọgbẹ́.
Ọmọ tó lọ ń bá mú wa jẹ́ ọmọ.
Àmín.
Ọmọ tọ́lọ́ ń bá wọ̀ jẹ́ ọgbẹ́.
Tó sùn lókè ìtàkùn ti rà lọ.
Ọmọ tọ́lọ́ ń bá wọ̀ jẹ́ ọgbẹ́.
Ó sì mọ̀ pé bàbá ọmọ kọ́ bíríkìlà àdúgbò yìí òun ni bàbá ọmọ olùdó àlìkìyàmà.
Ẹlòmíì ń tọ́jú ọmọ lọ́wọ́ ní ìsìn kọ̀mọkọ́mọ òun kọ́ ní ṣe finafina ọmọ bẹ́ẹ̀ ń kó àṣà. Ìsanwó náwó lé lérí kọ̀mọkọ́mọ òun kọ́ jọ́ àìkìámà ṣé ẹni jọ́ àìkìámà ọlọ́mọdé tí wọ́n sọ̀rọ̀ àárí ẹ̀rí àárí ọ̀sánà ẹ má bọ̀ ẹ má bọ̀ ẹ lọ́kọ̀ wá jòkó dáadáa.
آمين.
Máa bọ̀ bàbá sàkátà gbọ́ yìí máa bọ̀ dákun dákun jókòó dáadáa. Ah, ọlọmọsá bọ̀ wọn náà lọmọ tí ó jọ wá ẹ wọ́n ti jọ bàbá ẹ jókòó lẹ ẹ jókòó lẹ ó tún kù kan ọ̀kan tún bẹ.
Bẹ́ẹ̀ ni.
Allahu Akbar bàbá sàkásà dùn àwọn ọmọ kí ó bàbá wa lájí àgbà nù ni wọ́n dákẹ́ jẹ́ wọ́n máa wòyàn báyìí.
الله أكبر.
Ah, àwọn pẹ̀lú bàbá wọn sí àgbáyé ẹbí tó wá ní wọn.
الله.
Anakumula anakumula mo dé o ẹbí àfa mi ni adi òdìdé ni.
آنكم الله.
Ẹ̀yin àdúgbò ni ẹ má bínú adi bàtà abẹ́lẹ̀ kẹ́ wọ́n mẹ́mi lẹ́nu púpọ̀ kẹ́ ẹ máa gbé ẹni bí ti gbé mọ́mú wa. Ìjọ náà wà nù adi.
ولا تمشي في غير حاجة.
Bàbá wa Dáúdù ọmọ dàda tó ní èyí kì í lọ yìí dáadé yín ṣàdúrà yín mọ́ lọ lẹ́nu. Ibi tí ọba kàn yẹn má lọ. Àdúgbò mi ti ń gbé mo ti kó débẹ̀ ní ìdílé tó yẹ nǹkan bí 20 something years èmi mo kọ́kọ́ débẹ̀ nobody ń bẹ nínú gbogbo ti débẹ̀ yìí sì ń bọ̀ láti France ní mo ra àbádá ni o ìbọn gidi torí mo mọ̀ pé inú igbó ni mo kọ́ lé mi sí mo sì dé mo gbé bá wọn lọ́dọ̀ commissioner of police ti ń bẹ ń jọ náà bàbá Àdàmú ó ní káwọn ọlọ́pàá bíi mẹ́fà tẹ̀lé mi wálé kí wọ́n wá wo tẹ́ ń gbé àwa ń bọ̀ àwa yà ń títì àwọn ọlọ́pàá wọn gbé you say you dey live here mo ní àti ìdè bẹ́ẹ̀ nínú gbó gan ni ẹ máa ká lọ. Àwa délé wọn ní hèé you and your wife wọn ní bẹ́ẹ̀ ni àtàwọn ọmọ méjì kéékèèké. Àbá padà sí headquarter wọ́n ní àwọn náà wọ́n bá wọn pẹ́ẹ́rẹ́ fọ́gà wọn bá wọn ní ah na inside forest sir nínú wọn nínú gbó ní gbé ẹni ọ̀tá lẹ̀ fún mi bẹ́ẹ̀ ní ọ̀gá mi náà lọ́ta lẹ̀ fún mi ọ̀gá mi tọkọ òun náà lọ́ọ́ kan ló dé fìlà àbúrò.
أكرمك الله. الله أكبر. الله أكبر.
Ah ọlọ́mọ jọ dáa fún ọ. Yìí sì ń bẹ yìí ń jáde sí lọ́wọ́ ni bàbá tó bá lòdì o tọ́lọ̀ òní kí n rówó nínú àná.
آمين.
Tóyìn mo ètò rówó ẹ̀tún wọn bọ̀ mo fẹ́ kẹ́ ẹ rà á lójú kan náà kó tóbi báyìí.
الله.
Nínú ẹni tó jẹ́ kí n ra lẹ́yìn òun ló jókòó lọ́ọ̀kan ni ọlọ́mọsàjọ dáa fún ọ.
آمين.
Ọ̀gá ọlọ́pàá ní bóun ní ibi tẹ́ lọ wọ́n ní inú igbó ni lóòótọ́. Ọba yéṣu láńsẹ̀sì fún mi ó sì jẹun ó ní máa lọ. Bàbá wa di lálẹ́ nìkan bí aago kan mo ti faná láti títì mo lọ gbé iná wá láti títì mo fàdé wájú lémi kan yóò wá dàbí ọ̀sán ní wàá gbá magazine sí. Kó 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 káká kẹ́ ẹ̀ mọ̀ pé ní tí ń bẹ́ yà yín òun náà gbádùn.
ولا تمشي في غير حاجة.
Bàbá Aláwùrù ọba dàda tòní ọ̀dọ̀wọ̀ yín. Ntí ọkàn yín ẹ má dà sí.
ولا تضحك من غير عجب.
Ẹ sì má máa rẹ́rìn-ín bẹ́ẹ̀ bá rí nǹkan ẹ̀rín ni ẹ̀rín.
ولا أكرمك الله.
Gbogbo nǹkan ni wọ́n fi búyàn láyé lónìí. Bọ́ ọba jẹ́ ní tí dákẹ́ báyìí nínú mọ́sálásí tí ì sọ̀rọ̀ tó ọba dákẹ́ báyìí. Wọ́n ní ẹ̀sán jẹ́ lọ ní tí dákẹ́ ta nínú kò ní wí kankan o. Bàbá tó jẹ́ tí wọ́n sọ̀rọ̀ kíta ayé náà wọlé dákun olóbì bẹ́ẹ̀ ń kó fún jẹun ni. Ẹ̀jẹ̀ àmọ́ lọ ta kọ́ lọ jókòó eléyìí ibú ni kò da pẹ̀lú àròyé. Kò sí tó ṣe ayé wọ̀ ọ̀dọ̀ wọ́n yọ lọ́wọ́ wọn sàmọ̀nà yín.
ولا تأخذ حق غيرك.
Ìdí ẹ̀ bá ṣe ti yín ẹ má dé bẹ́ẹ̀.
وإن كنت على الطعام
Bóúnjẹ bá bẹ lọ́wọ́ yín tẹ̀ ń jẹun.
فحفظ حلقك.
Ẹ sọ ọ̀nà fún yín.
لا إله إلا
Gbogbo jẹ kọ́ lẹ́ẹ̀ máa jẹ nísìn. Ẹ̀ ń bọ́ bàtà kalẹ̀ báyìí díẹ̀ ní wọn kó ni. Èmi gan tí wọ́n jẹ́ nǹkan kan yìí. Ń báyìí bọ́ bàtà tí wọ́n rẹ́sẹ̀ kan mọ́ ẹ̀yọ̀ dáa mi wọ́n sọ kejì nù ni. Wọ́n ní pé yẹ̀pẹ̀ ẹsẹ̀ lókìkí làwọn ń wá. Ń lọ níwájú sọ́práìtì. À ń bọ̀ látọ̀dọ̀ ẹnìkan èèyàn ńlá gbogbo lọ́nà ló mọ̀ ń tọ̀hún à ń bọ̀ à ń bọ̀. Nǹkan bí aago 12 ló tó fi wálẹ̀. Mo wá fẹ́ kọjá bí sọ́práìtì ẹnìkan sì sọ wá báyìí.
Mo wá tán full light, mo rí kò sí kankan lọ́wọ́ ẹ̀. Mo wá dúró díẹ̀. Mo ò dúró tán o. Mo rà dúró ní orí táyà yìí yẹn ó dàbí pé ó líìkì. Mo ló ṣeun, ó dojú rin kí n tó dúró. Eré mi yìí n ó gbé wọn sàárè ní ẹ̀ nígé. Wọ́n lè gbé olókìkí làwọn wá kò ní yẹ yín sẹ́rù eré tèmi ilé wà gé. Nígbà wọn bá yín ṣe nǹkan kan kí n tèmi. Bàbá Ọlọ́run abọ́dàdá àtọ̀tún àtòsí àtiwájú yín àtẹ̀yìn yín Ọlọ́run ọmọ wà mí.
وإن كنت في بيت غيرك
Bẹ́ẹ̀ bá ń bẹ nu létí èsè lè yín.
فحفظ بصرك.
Bàbá Ọlọ́run ọmọ dàda tèmi. Fáfis bá sọ̀rọ̀ ẹ máa sọ ojú yín.
وإن كنت بين الناس
Bàbá wa bẹ́ẹ̀ bá ń bẹ láàrin àwọn èèyàn bẹ́ẹ̀ ti wà láàrin wa yìí bẹ́ẹ̀ bá ń bẹ láàrin ìjọ.
فحفظ لسانك.
Fáfis lisanaka. Ẹ sọ àwọn èèyàn máa ń pẹ́ kálukú sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀ torí pé innal bala muwakkalun bil mantiqi.
إن البلاء موكل بالمنطق.
Ẹ dákun ẹ wí bẹ́ẹ̀.
إن البلاء موكل بالمنطق. احفظ لسانك.
Bàbá wa lọ́dún ọmọ dàda ẹ sọ àwọn yín bí kálukú bá ń sọ̀rọ̀.
لا تقول فتبتلى.
Àbá ní bàbá ní ọ̀dá sọ̀rọ̀. À má sọ tí ó ju ti má sọ tí ó jẹnu rẹ lọ. Fatukutada káwọ Ọlọ́run ká má wàá dán wò látara ọ̀rọ̀ tó bá sọ. Ẹlòmíà ní ẹ̀dá ọ̀rọ̀ tó délẹ̀ yìí. Nǹkan kí n ná ayé mi àtọ̀run mi sí kò ní tán yóò sì ta gbogbo lẹ̀ yóò tún ta lé yóò wá lọ rẹ̀ ń tì í lé. Bó ti wí ni Ọlọ́run stamp ẹ̀ ni. Ẹ máa sọ ọ̀rọ̀ tẹ́ bá sọ.
إن البلاء موكل بالمنطق.
Ẹ kù sí ẹ kù sí.
إن البلاء موكل بالمنطق.
Àwọn àbáni innal balaa muwakkalu bil mantiki. Àdáwọ̀ Ọlọ́run tẹ́ rí ni eré àwọn lèmi Ọlọ́run fi lé rẹ̀ sí eré àwọn ní gbé. Ẹlẹ́bi àníkẹ́ náà kò sí tí ó ṣẹlẹ̀ àwọn tí nǹkan sì bẹ̀rẹ̀ wọn ó gbé àmì ẹ̀dọ́gbọ̀n ó sì ṣẹlẹ̀.
La ilaha illallah.
Bàbá ọ̀dọ̀ wọ̀nyí ẹ má fọkàn balẹ̀ sáwọn èèyàn ìwà èèyàn ẹ má fọkàn balẹ̀ sí ọba dámà ní ma gbé ẹgbẹ́ bá gbà ẹgbẹ́ bá lọ́wọ́ wọn bá wọn sílẹ̀kùn mọ́tò ní sí ti bẹ́ẹ̀ nu wọn ọ̀dá sẹ́dá ẹ má.